Alhamdulillahi Rabbil alamin.
Alhamdulilayi, bí ẹrú bá mọ̀ núrò, ó yẹ kí o mọ̀ pẹ́ dú. Ìdí nìyí tí a ṣe ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run lórí ilé ẹ̀kọ́ Daru Kitab wa Sunna tí ó pé ọdún 10 àrùn fáyọ̀ tó tayọ pẹ́. Kí eku ilé wọ́n gbọ́ kó sọ fún toko, kí àdó wọ́n gbọ́ kó rò fún ọbẹ̀. Àjọ̀dún ọdún 10 tí a dá ilé ẹ̀kọ́ Daru Kitab wa Sunna sílẹ̀ yóò wáyé ní ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2024, ìyẹn 2024 tí a wà yìí, ní àdúgbò Kọ́jẹ́njí ní Ẹ̀bẹ̀. Dédé aago 9 òwúrọ̀ iná ni ètò yóò bẹ̀rẹ̀ o. Bákan náà ni àwọn ọmọ akẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yóò gba ìwé ẹ̀rí àṣeyege pẹ̀lú àwọn ètò tó yọrantí tí yóò mú wa lékún nínú ẹ̀sìn Islam. Gbogbo ẹ̀yin òbí àti alágbàtọ́, Aláàjì àti alájà, gbogbo ẹ̀yin sàràkí sàràkí láwùjọ, ẹ jẹ́ kí á túyáyá kí á túyáyà láti wá fi ìjókòó yẹ àwọn ọmọ wa sí ilé ẹ̀kọ́ Daru Kitab wa Sunna lábẹ́ àkóso Mudir Sheikh Ibrahim Mutohir Kewuyemi ti di ilé ẹ̀kọ́ àmúyangàn fún gbogbo àwọn ọmọ Yorùbá ní ìlú Togo. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè òǹkà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà ní ojú amóhùnmáwòrán yìí. Ilé ẹ̀kọ́ Daru Kitab wa Sunna, ẹ̀mí wa tó ṣe ọdún 10 ni ó ṣe ọ̀pọ̀ ọdún láyé o, àmín.
Alhamdu.